Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá lé. Lọ́wọ́ yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ látàrí gbogbo awuyewuye tó ń lọ ní Nàìjíríà, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa àwọn èèyàn lósì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáde tán, wọ́n kọ́kọ́ mú, wọ́n gbé àwọn forest guard jáde. Gbogbo wa náà la rántí nígbà tó ń gbé àwọn forest guard jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé, ah, àwọn forest guard báwo? Nǹkan táwọn sójà ọmọ ológun Nàìjíríà tí wọ́n ṣe tì, ẹ wá ní pé kí àwọn forest guard kan wọnú igbó lọ, kán lọ kojú àwọn agbésùnmọ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pariwo síta nígbà náà lọ́hùn-ún pé the way tí wọ́n fi ń pa ọmọ Nàìjíríà, tán tẹ̀ ń pa àwọn ọmọ ológun, ṣé forest guard ló máa lè ṣiṣẹ́ yẹn? Àbẹ́ẹ̀ rí nǹkan bí ariwo táwọn èèyàn ń pa nìyẹn. Ṣùgbọ́n ká tó wí ká tó fọ̀, wọ́n máa launch àwọn forest guard wọnú igbó lọ pé ẹ wo, ibikíbi tí àwọn agbésùnmọ̀mí bá wà, ẹ máa bá wa mú wọn balẹ̀. Àbí látàrí bí ìjínigbé náà ṣe pọ̀ ní gbogbo àkókò náà lọ́hùn-ún, títí di àkókò tá à ń sọ̀rọ̀ ẹ̀ gan, ìjínigbé wà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n gbìyànjú, ká ní wọ́n gbìyànjú dó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò pé bàbá yìí, ẹ sọ pé ẹ ní plan kankan pẹ̀lú àwọn ará bíi, because forest guard, nǹkan táwọn sójà ṣe tì, ẹ wá lọ ń gbé forest guard. Ṣùgbọ́n ó ní nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Àwọn forest guard wọ́n wọgbó lọ o. Bẹ́ẹ̀ ni, wọ́n wọgbó lọ, wọ́n lọ kọjú àwọn agbésùnmọ̀mí. Ṣùgbọ́n àwọn àlàyé, àwọn ìròyìn tó ń wọlé wá láìpẹ́ yìí, òun ni wípé àwọn agbésùnmọ̀mí, wọ́n pàdé àwọn forest guard o, wọ́n jọ fojú kojú, wọ́n fikùn lukùn. At the end of the day, àwọn agbésùnmọ̀mí, wọ́n gba ìbọn ọwọ́ àwọn forest guard, wọ́n dẹ̀ tún gba ọ̀kadà ọwọ́ wọn. Báwo ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sáwọn forest guard? Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n gba ìbọn àti ọ̀kadà ọwọ́ wọn? Gẹ́gẹ́ bí àwọn àlàyé náà ti ṣe lọ, wọ́n ní nígbà tí àwọn forest guard tán fojú kan àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n dú ni o. Wọ́n láwọn forest guard wọ́n fẹsẹ̀ fẹsẹ̀ pé ikú rèé, àìgbìdọ̀ ká má rí. Wọ́n gbé bẹ́ẹ̀ ni, wọ́n gbé bẹ́ẹ̀, wọ́n ju ọ̀kadà wọn àti ìbọn wọn lẹ̀ fún àwọn agbésùnmọ̀mí. Ṣé ẹ̀ ń rí i pé orílẹ̀-èdè yìí, cruise ńlá gbà ni? Kò yé yín, cruise ni. Èwo ni wípé ẹ̀yin ẹ pera yín forest guard, ẹ dẹ̀ mọ àwọn tí ẹ fẹ́ lọ kojú wọn lọ́hùn-ún. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Ẹ mọ àwọn tí ẹ fẹ́ lọ bá lọ́hùn-ún. At the end of the day, ẹ wá ń rí wọn, ẹ wá ń gbé bẹ́ẹ̀. Ṣé nǹkan tí ẹ̀ ń ṣe yìí, ṣé ẹ̀yin náà ṣó bójú mu lọ́dọ̀ tiyín? Ẹ wá ń fi ẹ̀mí àwọn èèyàn, ẹ fi ń ta tẹ́tẹ́. Ẹ ń fi ẹ̀mí àwọn ènìyàn, ẹ fi ń play snooker, ẹ fi ń ta ludo. Kí ló dé? Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Gẹ́gẹ́ bí àlàyé náà ṣe lọ, wọ́n ní bí àwọn forest guard, almighty forest guard tí wọ́n ti pariwo wọn síta, tó ṣe máa rí àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n gbé bẹ́ẹ̀ ni o. Láwọn tí wọ́n ti fọwọ́ sọ̀yà pé kò sí nǹkan kan tó ń bọ̀, a máa ṣe wọ́n léṣe, a máa ṣe wọ́n yánnayànna. Ara nǹkan tá à ń sọ rèé. Àfi kí Elédùà kó ṣàánú wa ni. Nígbà táwọn forest guard náà jáde náà ńgbà náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé, ah, ṣé àwọn eléyìí ṣọ́ wẹ́ bí á nítorí pé wọ́n lóògùn, àbí ẹ̀bí nítorí pé wọ́n lóògùn, pógùn wọn lè strong ju títí Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára, àwọn lè pé wọ́n ti rẹ wọ́n. Oríṣiríṣi ni àwọn èèyàn rò látàrí pé okay, àwọn forest guard ń bọ̀, okay o, ẹ gbé wọn wọlé o, àwọn 1,000, 10,000, bí nọ́mbà yẹn ṣe lọ ń gbà yẹn. At the end of the day, a máa gbọ́ kankan pé àwọn forest guard ṣe anything. Gbogbo bọ́n ṣe jẹ́ àwọn ọmọ kéékèèké gbé, ṣèbí iṣẹ́ àwọn forest guard ni pé okay o, inú forest tá wà iṣẹ́, kò síbi tí ẹ fẹ́ wọ̀, kò síbi tí ẹ fẹ́ wọ̀ tá à ní mọ̀, àbí? Ṣùgbọ́n lọ́wọ́ yìí, kí ló ń ṣẹlẹ̀? A máa rí wọn. Wọ́n tún fowó ìjọba jóná kọ́ yẹn. Wọ́n fowó ìjọba jóná. Ẹ̀yin ọmọ ìlú, kí ni ẹ̀yin rò? Kí ni ìròyìn lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ látàrí àwọn forest guard àti ìjọba tó lọ kó àwọn forest guard wá pé okay, kán wá gba ọmọ ìlú lẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ ohun tẹ́yin rò ń pa ẹ lórí comment section. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo síta pé irú ẹkùn ẹ ní tí irú ẹkùn ti jáde yìí, because àwọn kan wò pé ó dàbí bàbá Bọ́lá Ahmed Tinubu wọn take kíní serious ni. Báwo lẹ ṣe máa lọ gbá àwọn forest guard jáde, àbí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní? Oríṣiríṣi láti gbọ́. Ṣùgbọ́n lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n pe Olóyè Sunday Igboho, tí Olóyè Sunday Igboho ṣàlàyé pé, "Bàbá, mo lè wọnú igbó yẹn sẹ̀, nǹkan tí mo lè ṣe ni, ẹ kàn fún mi go ahead." At the end of the day, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ah, in fact, wọ́n ṣe eléyìí ná, wọ́n máa fún Olóyè Sunday Igboho go ahead. Bẹ́ẹ̀ ni, wọ́n fún Olóyè Sunday Igboho ní go ahead pé wo lọ dá àwọn irinṣẹ́ yẹn, lọ dá àwọn ọmọ yẹn lẹ̀, ọmọ ẹgbẹ́ yẹn, oṣù ọ̀pọ̀ àwọn eléyìí wọ́n máa lè kojú àwọn ará bíi. Olóyè Sunday Igboho ní, "Daddy, ẹ má worry, a máa wọnú igbó yẹn, a máa ṣe nǹkan tá a máa ṣe." At the end of the day, kò yà yín lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé ah, ní tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n wà ní orí ipò, àwọn kan tún wá ń gbé ìró ẹkùn tí wọ́n fẹ́ lọ máa fi máa jà. Ṣe bọ́ àwọn ọlọ́pàá wà ní oríṣiríṣi ni àwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tá bá rò lọ síwájú, tá bá rò lọ sẹ́yìn, ó fi hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan lórí ọ̀rọ̀ security, wọn ò ṣeré o. Bẹ́ẹ̀ ni, wọn ò ṣeré. Gbogbo nǹkan táwọn èèyàn ti ń sọ sẹ́yìn yẹn, inú ìyàtọ̀ ti wà báyìí o. Because kán tó lè sọ pé àwọn ti gbà fún Olóyè Sunday Igboho pé ó ṣe bó ṣe wù ẹ́, àbẹ́ẹ̀rí nǹkan bí ẹ̀yẹn gangan ló yẹ kó ti fi yé wa wípé ìyàtọ̀ ti wà, ká lò bẹ́ẹ̀ pé Ọlọ́run ti ṣe ìyanu. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń gba ìbọn lọ́wọ́ àwọn forest guard, tó ń gba àdá, tó ń gba oríṣiríṣi lọ́wọ́ wọn? Kí ló lè fà á? Kí ló dé tó fi jẹ́ wípé àwọn forest guard yìí, bí ìgbà pé kéèyàn kówó sọnù ni? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti sọ láti ilẹ̀. Kí lẹ̀yin rò? Ẹ jẹ́ kí n rí ní comment section. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe, kẹ́ like, kẹ́ share, kó lè bá a dé ibi tó yẹ kó dé. Ó tún di ọjọ́ mi o, ọjọ́ rẹ tá ó tún padà wá. Mo ní ó dàbọ̀.